Ṣe rí wípé ọwọ́ mi dára lórí ìlù àpàlà yìí? Ìlù àpàlà yìí jẹ́ ìlù tó jẹ́ pé ọmọdé, àgbà, gbé ọkùnrin, obìnrin, gbogbo wọn ni wọ́n lè fọwọ́ kàn. Pàápàá jùlọ tí èèyàn bá kọ́kọ́ fẹ́ lọ kọ́ ìlù, ìlù àpàlà yìí jẹ́ ìlù tó máa kọ́kọ́ gbé fún ẹni yẹn kó kọ́ láti lè mọ ìlù lù. Àmọ́ kò ń ṣe gbogbo ìlù ilẹ̀ Yorùbá ni ènìyàn lè lù. Kò ń ṣe gbogbo ìlù gan ni obìnrin lè fọwọ́ kàn ní ilẹ̀ Yorùbá. Tí obìnrin bá ń ṣe nǹkan oṣù ẹ̀ lọ́wọ́, àwọn ìlù kan wà tí ẹ pé kò gbọdọ̀ dédìí ẹ̀. Oríṣiríṣi ìlù la ní ní ilẹ̀ Yorùbá. Àwọn ìlù kan sì wà tó jẹ́ pé àwọn ọkùnrin gan tó jẹ́ onílù wọn ò gbọdọ̀ dédìí ẹ̀, àyàfi tí wọ́n bá ń lù ní ìdílé tí wọ́n ti wá. Ìlù yìí a máa fi ọba hàn. Ìlù yìí ó jẹ́ kan lára àwọn pàtàkì ìlù ńlá ní ilẹ̀ Yorùbá torí pé ó jẹ́ ojúlówó ìlù. Ìlù náà ni màá máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní orí ètò tèní tó ṣe kí ni kẹ́ ẹ máa wo ètò Oyinmomo, pàápàá jùlọ abala fọ́nfà, torí pé ó jẹ́ ètò tí ẹ máa kọ́ ọgbọ́n mọ́gbọ́n, ẹ máa kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀. Èmi ni ọmọ yín, òrèǹté yín, fáńgẹ̀ tí ò kọ́ mọ̀, Bọ́láńlé Onísítórì. Lórí ètò tèní, màá wá sọ̀rọ̀ nípa ìlù gbẹ̀du. Ìlù yìí jẹ́ ọ̀kan lára àwọn ìlù tó ní agbára ní ilẹ̀ Yorùbá torí pé ó rọ̀ mọ́ oríṣiríṣi àṣà, ìṣe ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi pàtàkì ni ìlù gbẹ̀du ní. Àkọ́kọ́ ni wípé ó máa ń fi ọba hàn, pàápàá jùlọ ọba ti ìlú Ọ̀yọ́ tí a máa ń pè ní Aláàfin Ọ̀yọ́. Tí Aláàfin Ọ̀yọ́ bá dé ibì kan, ó pọn dandan kí wọ́n lu ìlù yìí fún wọn. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá ń kúrò ní agbègbè náà, ó pọn dandan pé kí wọ́n lu ìlù yìí fún wọn. Ẹ béèrè lọ́wọ́ mi pé kí nìdí? Ìdí ni pé ó ń gbé oríyìn fún wọn, ó ṣèṣì ń fi àfihàn ọba ìlú Ọ̀yọ́. Àìlùlù yìí fún ìkànnú àwọn Aláàfin Ọ̀yọ́ tí a mọ̀ sí Aláàfin Olúewu, ó wà lára àwọn nǹkan tí ó dá ogun lẹ̀ ní ilẹ̀ Yorùbá, èyí tí màá máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní orí ètò mìíràn. Ẹ̀kejì ni wípé wọ́n máa fi ń kéde ogun. Ìlù gbẹ̀du jẹ́ ọ̀kan lára àwọn ìlù tí a máa fi ń kéde ogun ní ilẹ̀ Yorùbá. Àwọn aráàlú mọ̀ pé tí wọ́n bá ti lu ìlù yìí, á jẹ́ wípé ogun fẹ́ ṣẹlẹ̀ ní ìlú náà ni. Ẹ̀kẹta ni wípé wọ́n máa fi ń bá àwọn ẹ̀mí alágbára sọ̀rọ̀. Ìlù yìí jẹ́ ọ̀kan lára àwọn ìlù tó jẹ́ pé wọ́n máa fi ń bá àwọn òrìṣà àti àwọn ẹ̀mí alágbára ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. Nítorí ẹ̀ ni wípé kò ń ṣe gbogbo onílù ló lè lu ìlù gbẹ̀du, àyàfi tó bá jẹ́ wípé orílẹ̀ onílù náà àbí agboolé wọn, wọ́n ń lu ìlù gbẹ̀du yìí níbẹ̀. Ẹ̀kẹrin wípé ìlù gbẹ̀du jẹ́ ọ̀kan lára àwọn ìlù tó jẹ́ ojúlówó ìlù tó ti gbé oríyìn fún ilẹ̀ adúláwọ̀. Ìgbà tí àwọn olórin wá rí wípé ìlù gbẹ̀du yìí jẹ́ ìlù tó jẹ́ wípé ìlù ẹ̀ dúdú bó ṣe ń dún ó yàtọ̀ sí gbogbo àwọn ìlù, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa fi sí orin wọn. Èyí wá jẹ́ kí orin wọn jẹ́ nǹkan tí wọ́n à ń tẹ́wọ́ gbà káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ṣé wá rí wípé ìlù gbẹ̀du kò kéré nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ètò náà wá díjú báyìí lọ. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, òrèǹté yín, àyànfẹ́ yín, Bọ́láńlé Onísítórì. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀ lólùfẹ́ Oyinmomo pé ó dàbọ̀.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí. Oyinmomo.